Listening to Carnival Radio.
Rolling down your face. Never be alone, I'll be there for you.
The radio is on, but the music is cool.
It's cool.
It's cool. It's on here.
24/7 hits.
Enjoyment unlimited.
Number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, the Nigerian Security and Civil Defense Corps, Federal Capital Territory Command, has denied allegations that it unlawfully detained a 27-year-old alleged National Youth Service Corps member and a 69-year-old man while demanding a commandant's briefing of their release. The FCT commandant of the Corps, Olusola Odumosu, described the allegations as a false and misleading while addressing newsmen at the press briefing in Abuja today, Thursday. He said the report circulating online by an unnamed news platform were entirely baseless, malicious, and a deliberate attempt to misinterpret facts and sensational purposes. Odumosu emphasized that the Corps operates strictly within the provision of the law and ethical guidelines. Meanwhile, the Inspector General of Police, Olatunji Disu, today, Thursday, paid tribute to his predecessor, Olukayode Egbetokun, recalling how their professional path first crossed while serving under Bola Tinubu during his tenure as governor of Lagos State. Disu spoke at a pulling out ceremony held in honor of Egbetokun at the force headquarters, marking the retirement of the former police chief after decades of service in the Nigerian police force. According to Disu, Egbetokun's career was defined by dedication, professionalism, and strong leadership. He said the defining period in Egbetokun's career was his service as chief security officer to Lagos State Governor when Tinubu was in office. In the meantime, The Ogun State government has convened a strategic security meeting with Fulani leaders, security agencies, and other critical stakeholders as part of effort to strengthen peace and prevent potential security threats across the state. The meeting, held in Abeokuta on Thursday, was convened by the special advisor to the governor on security, AIG Olusola Suberu, retired. In attendance were security service chiefs, security consultants, representatives of local government chairmen, traditional Fulani leaders, Serikis, and representatives of the Miyetti Allah Group. Speaking at the meeting, Subair emphasized the importance of proactive engagement and collaboration between communities and security institutions in sustaining the state's peaceful environment. On the foreign scene, Britain will impose airspace restriction and deploy armed police forces and officers in Windsor next week as President Bola Tinubu arrives for a state visit hosted by King Charles III. Tinubu is expected to begin the visit in the company of his wife Oluremi Tinubu on Wednesday, March 18, with a reception at Windsor Castle. Thames Valley Police, in a statement on its website on Wednesday, said it is working with the Royal Borough of Windsor and Maidenhead and Royal Household and other security partners. The force said airspace restrictions over Windsor Castle, which are in place permanently throughout the year, will be extended on Wednesday, March 18, to cover the period from 7 a.m. to 11:59 p.m. An interesting what a sport. Kun Khalifat FC goalkeeper Chijioke Ejiogu has called for support from the club supporters ahead of their final rounds of matches in the Nigerian Premier Football League NPFL season. Kun Khalifat FC are currently battling to avoid relegation in the NPFL. The Owerri-based club occupy 18th position on the NPFL table with 32 points from 29 matches. Kun Khalifat FC have suffered only one defeat in their last five matches. And I ends Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name is Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
Káì, má fọwọ́ kàn án, má yin, má gbé kúrò níbẹ̀, Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ ti tòní, àjọ ẹ̀sùn elétò ààbò ara ẹni láàbò ìlú ẹ̀ka ti olúùlú Àbújá ló ti ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan léyìí tó jà ńlẹ̀ o, wípé níṣe ni àwọn fi kété òfin láláì èèyàn fi ní àwọn gbé ọmọkùnrin ẹni ọdún 27 kan lẹ̀ o lọ́nà tí ọ̀bọ òfin mu, èyí táwọn dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ fi irú ìwà burúkú ọ̀hún àwọn wù sí bàbá ẹni ọdún 69, èyí tí àwọn dẹ̀ ń béèrè owó ọlọ́kọ̀ọ́jọ̀kan lọ́wọ́ wọn. Àjọ ọ̀hún ẹ̀ka ti olúùlú wa Àbújá láti ẹnu ọ̀gá àgbà náà Olúṣọlá Òdùmọ̀ṣù ìní ó ṣàpèjúwe ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí gẹ́gẹ́ bí eléyìí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ o, Tó yẹ kó di mímọ̀ wípé irọ́ gbà àti ìròyìn òfegè èyí ló jà rìnrìn nílẹ̀ o, tó dẹ̀ sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń bá oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lónìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ti gbọ́ orí ayélujára kan láti ọwọ́ iléeṣẹ́ oníròyìn kan léyìí tí òun forúkọ rẹ̀ hàn dé ìní ó jẹ́ léyìí tí ó jẹ́ irọ́ o, tó dẹ̀ jẹ́ léyìí tí wọ́n hun jọ láti fi lè ba àwọn lórúkọ jẹ́. Òdùmọ̀ṣù ló wá ń tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé níṣe ni àjọ NYSC ni wọ́n ń hu ìwà tó bá òfin mu o, tí àwọn dẹ̀ tẹ̀lé ìlànà ń tẹ̀lé tó ní ṣe pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí Ọlátúnjí Dísù ló ti ṣe bẹ́ẹ̀ lónìí gbóríyìn o ìyún fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, tí ó jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni òun àti Ẹgbẹ́tókun làwọn ti kọ́kọ́ jọ ṣe ìjọba ìyún nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń sìn Bọ́lá Ahmed Tinubu tó fi jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Dísù ló jọlé ìdí mímọ̀ níbi ayẹyẹ èyí tí wọ́n ṣe fún Ẹgbẹ́tókun o ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Àbújá láti lè ṣayẹyẹ ìfẹ̀yìntì fún èyí tí ó ti ṣiṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá fún àìmọye ọdún. Gẹ́gẹ́ bí Dísù ṣe jẹ́ kó di mímọ̀, iṣẹ́ àti ìṣiṣẹ́ sí orílẹ̀ Nàìjíríà Ẹgbẹ́tókun ní ó ní í ṣe pẹ̀lú ìfọkànsìn o, ìtẹ̀lé ìwọ ọmọnìyàn àti ṣíṣiṣẹ́ ọ̀hún lọ́nà tó ó bá òfin mu. Ó tẹ̀síwájú wípé ńṣe ni Ẹgbẹ́tókun ló ti ṣe iṣẹ́ débi àmì tó dẹ̀ wá ń rọ gbogbo àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá pátápátá kí wọ́n wo ìwà eléyìí tí ó máa bóyì kún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé pọ̀ ìyàn pẹ̀lú àwọn adarí àwọn Fúlàní láti lè rí wípé ètò ààbò dúró re ìyàn ní ìpínlẹ̀ náà, pàápàá jùlọ tó ń ṣe ìpàdé ọ̀hún pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò lọ́kùn òjọ̀kan àti gbogbo àwọn tó ní ń ṣe níbi ètò ààbò ní ìpínlẹ̀ náà, eléyìí tí ó lè lórí ọ̀fẹ́ àti máa dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn ará ìpínlẹ̀ náà. Ìpàdé ọ̀hún èyí tó wáyé nílùú Abẹ́òkúta lónìí ni wọ́n ṣe pọ̀ láti ọwọ́ pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ìdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò, ìyún ọ̀gá àgbà ọlọ́pàá AIG Olúṣọlá Sàbírù, èyí tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá àti ẹ̀ṣọ́ elétò ààbò lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n wà níkàlẹ̀, àwọn aṣojú ní ìjọba ìbílẹ̀, àwọn ọba aláyé àti àwọn adarí àwọn Fúlàní ìyún àwọn Sẹ́ríkì, bẹ́ẹ̀ àwọn adarí àti aṣojú ẹgbẹ́ Miyetti Allah pátápátá. Nígbà tó wá ń sọ̀rọ̀ níbi ìpàdé náà, Suberu ni ó jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ìpàdé ọ̀hún ṣe pàtàkì o láti lè rí wípé nǹkan dúró rè ní ìpínlẹ̀ Ògùn àti láti lè má jẹ́ kí ètò ààbò kó mẹ́hẹ̀ ìyún ní ìpínlẹ̀ náà. Kọ́níjú báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ ti tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lọ́jọ́ wa o, tẹ̀ka máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lómi ìròyìn ọ̀hún wá sí tí gbòòyìn kẹ́ ní àṣálẹ̀ èyí tí ó dára o.